Máa mú lẹ́sẹẹsẹ ni, kò ní ìdí wàhálà.
Orúkọ yín, sà?
Orúkọ mi ni Evangelist.
Àwọn méjèèjì yìí náà ń sọ̀rọ̀ o, ẹ ti rí wọn. Àwọn méjèèjì.
Èkó ni mo wà sà.
Ṣe ti rí i pé picture wọn ni?
Ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mú wá sórí show yìí?
Àgbàlá Gabriel, sà.
The same àwa Àgbàlá Gabriel náà lẹ́ ń sọ yẹn.
Ẹ dákẹ́jàre, alábòsí ni yín. The same àwa Àgbàlá Gabriel màlẹ́ ń sọ yẹn. Ẹ tán ni, ẹ tán, ẹ àjọba àtàn ni, àṣàbàlá kẹ̀kẹ́ ni lórí a blue app yìí. Èwo ni the same àwa Àgbàlá Gabriel màlẹ́ ń sọ yẹn? Ó ti má bòsí dání, alábòsí rẹ gbogbo yín. Ẹ alábòsí ni ó yẹ continue.
Ìkòròdú.
Àti ìdèbí àlọ.
Ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mú wá sórí show yìí?
Ẹgbá yìí náà ni.
Àgbàlá Gabriel, sà.
The same àwa Àgbàlá Gabriel náà lẹ́ ń sọ yẹn.
Àbòsí.
Bẹ́ẹ̀ ni sà. Mo mọ Àgbàlá Gabriel ní last year due to pé ó wá ṣe program ní Ìkòròdú ní
Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ mú rèé o.
Gbogbo. So due to
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo padà sórí eléyìí. Tí n bá padà sórí eléyìí, kò ní kò ṣóò tí mo fẹ́ ṣe lálẹ́ kò ní mú yẹ̀sì ẹsẹ̀. Ẹ jẹ́ n pa kọ́kọ́ padà sórí ibi orí ibi mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ọdún lẹ́nu yín. Ah, àyè.
My past, àwọn ìlàkọjá mi. So ó láwọn kankan tí mo ti là kọjá tẹ́lẹ̀ tó fi
Mr. Tọ́pẹ́ṣẹ́ ti dé. Bẹ́ẹ̀ bá ti dé bí, ẹ farabalẹ̀. Mi ń bú yín, àtijọ́ búra wa kọjá, mi ń bú yín. Ẹ ṣáà jókòó, ẹ fẹ̀yìntì báyìí, ẹ máa wò mí pé ọmọ burúkú ẹlẹ́nu ṣọ̀nṣọ̀ yìí, ẹ òun tún ló tún. Ẹ ṣáà kọ́ máa wò, ẹ kọ́ máa ẹ pa àwọn tó kùn yín, àwọn sọ̀bọ̀bọ̀ yín, ẹni kan wá wò talẹ̀ yìí. Mi ń bú yín, Ọlọ́run bá gbọ́, mi ń bú yín. Ẹ ṣáà wà bá mi wò talẹ̀ yìí. Ẹ bá ti wá wò tán, kẹ́ máa lọ jájẹ láàrin ara yín ibi tó bá tàbà. Ó yá, ó yá, ẹnì ṣòdì sẹ́mọ̀ àwọn Àgbàlá Gabriel alábòsí.
Jẹ́ pé mo fi sọ fún wọn pé mo nílò ìrànlọ́wọ́ nígbà yẹn. So at the long run, wọ́n ní kí n má worry, pé àwọn máa gbé mi live, pé àwọn àgbà wọ́n máa ràn mí lọ́wọ́, wọ́n máa help mi. So mo wá ní mo gbọ́ sà, torí gbà tó ń gbọ́ story mi, ó bá wọn lọ́kàn jẹ́ ń gbà yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. So mo wá sọ bẹ́ẹ̀ fún wọn. So along the line, bí ìjọ yẹn náà, wọ́n ti ẹ̀ pè pa àwọn wo ló fẹ́ iṣẹ́ Ọlọ́run, mo jáde fún 10,000. Evidence ó máa wà ní onú bank account mi.
Evidence.
And owó tí mo fi jáde fún yẹn, ìyá mi ló send owó mi pé kí n fi jẹun. So mo ṣáà so àwọn méjì péré la jáde. Àti ó wá di wọ́n wá announce pé wọ́n ti ní ṣọ́ọ̀ṣì kan ní ibẹ̀. Ìgbà tó máa fi dijọ́ kejì, mo wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, torí sáyẹ́dì náà wá ṣe program, wá lọ ṣọ́ọ̀ṣì yẹn. So ìgbà tó tún máa di Sunday after that tí mo lọ, pásítọ̀ tó wá wà ń bẹ, wọ́n pè ní Pásítọ̀ Mákindé. Ìbàdàn ni ó wà. Ó ní Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́lọ́run ṣògo, òun náà wá lò láti fi dá Ìkòròdú yẹn sílẹ̀. So wá ní òun wá ń dòbà bí ilé mi lọ́wọ́ pé ẹnì kejì kan wà bẹ́ẹ̀ yẹn máa assist mi. Wọ́n á sọ fún pé alpha, báwo wá ní ọ̀rọ̀ bí owó? Mo ní ẹ ṣáà mọ condition mi. Ó ní kí n má worry, ó ní òun máa sọ fàgbàlá, ó ní bisa, ó ní ṣe fàgbàlá ti sọ pé àwọn máa help mi, wọ́n máa gbé mi live, wọ́n ṣàánú fún mi. Ó ní ṣe mi rí wọ́n ṣe ṣàánú fún Muyideen àti parí olódó bẹ́ẹ̀.
Àwọn olórí burúkú ni. Ẹ dúró ná. Muyideen olówó burúkú, ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ òsè lórí ẹ̀rí olówó burúkú wọn tún ti dá ló á ṣí èrè ara ẹ̀. Wọ́n ló gbé wá débi ó kọ́ lè ṣe kó o má gbọ̀rọ̀ lẹ́nu mi kó. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bàtẹ́ni jẹ́, ẹ torí ìjẹkújẹ ẹ sọ̀sọ̀kúsọ kiri, ọ̀tẹ̀ àríyìn mọ̀lẹ́ ní aṣọ, ẹ máa lulẹ̀ ní gbẹ̀yìngbẹ̀yìn, ẹ tiẹ̀ ti lulẹ̀ náà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin tí ó ní apá bí, ẹ̀yin tó ní apá ibi tí wọ́n ti gbé Mohbad sí, ẹ̀yin tó ní ilẹ̀ tútù, ẹ̀yin tapá tapá abẹ́bẹ́ yẹn, ẹ̀yin tí ajígìní arìgìní arìgìní wọ̀yà ọ̀dọ̀ ìfọlọ́nṣọ́, àwọn káàkiri káàkiri, àwọn oníbánà human rights ìsọnù, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ àfọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bàtẹ́ni jẹ́.
Ẹ torí ìjẹkújẹ ẹ ń ṣèṣekúṣe kiri, ọ̀tẹ̀ àárí yín mọ̀lẹ́ ní aṣọ. Ẹ máa lulẹ̀ ní lórúkọ Jésù. Ó yẹ ẹ nìṣó. Ẹ wò, ẹ tí ẹ ti lulẹ̀, ẹ ṣe kìíní, ẹ lulẹ̀, ẹ ṣe kejì, ẹ lulẹ̀, ẹ bẹ́ẹ̀ tún ṣèmí, ẹ máa tún lulẹ̀ ní. Ó yá, ẹ ti ń lulẹ̀ báyìí, ẹ continue.
Torí Ìyàwó parí olódó òun ni ìyá ìjọ ṣọ́ọ̀ṣì tí mo ti ń pásítọ̀ tí parí
ẹ̀yin olóògùn. Ah, wọ́n máa fúnra wọn lóògùn jẹ ni.
Ǹjẹ́ ẹ̀yin àti Pastor Gabriel, ǹjẹ́ lórí ọ̀fẹ́ àti jókòó one on one during that period of time?
Bẹ́ẹ̀ ni sà, ní second time àjọ jókòó sà.
Kí ni ìjókòó yẹn, kí lẹ jọ ní, kí ló mú ìjókòó yẹn wá, kí lẹ jọ discuss?
So ìjókòó tí àjọ jókòó ni wípé wọ́n láwọn máa help mi, pé wọ́n máa ràn mí lọ́wọ́ to my past, pé mo ṣẹ̀ṣẹ̀ jáde ní prison.
Ẹ máa gbọ́ o.
So mo wá dúpẹ́ lọ́wọ́, mo dọ̀bálẹ̀.
Ìyá abẹ́rẹ́ lọ́wọ́n ọba.
So along the line, mo wá rí pé wọ́n ò ṣe nǹkan kan. Èmi dẹ̀ sọ̀rọ̀ salary pé kí n máa bá wọn ṣiṣẹ́ ní ibẹ̀, torí ibi tẹ̀mí ń gbé to and fro síbi tí ṣọ́ọ̀ṣì yẹn wà, 1,400, 1,200 sí 1,400 ni máa.
Ẹ jọ, Mr. Tọ́pẹ́, dúró ń bẹ̀ yẹn ná. Bí ò bá ṣe pé torí ìsàbàlá kẹ̀kẹ́ mi ń bú yín o, I swear, ọ̀rọ̀ mi kò lè dàbí pé kìíní bí mo na so I dey talk my own, I no dey do bye bye. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ tèmi nìyẹn, that is me. Ọ̀rọ̀ mi lè dàbí pé ó fẹ́ àṣì díẹ̀ díẹ̀ jù tí ò bá ń ṣe pé torí ìsàbàlá kẹ̀kẹ́ ẹ́ sàbàlá kẹ̀kẹ́ kan bá lè gbé mi jáde. Bọ́n bá sọ fún yín on the norms ẹ́ tán ní kan ní à Tọ́pẹ́ Kọ́láwọlé ẹ, church kan wà ń bẹ̀ yẹn, kó máa lọ síbẹ̀, transport go to and fro is 1,200 or 1,400. Nínú láàrin èmi àti yín ẹ, láàrin èmi àti yín, I know say you dey wo wò mí wò mí báyìí. Láàrin èmi àti yín, ṣé ẹ lè lọ? Ẹ má parọ́. Tí ò bá kí n ṣe pé ó ní reason tẹ́ ẹ fi lọ, ẹ wò ó pé jẹ́ kí n ṣe sacrifice yìí, bóyá tí n bá máa fi lo ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, alàgbà yìí á padà ríran rí mi jọkànjọkàn, á gbé mi jáde. Ẹni reason yìí o, ìkámọ̀ tó ń bá ń ṣèkà o, mi wàá bu yín, bọ̀rọ̀ mi máa kọ̀ máa wọnú ara wọn. Mo níbi tí mo ṣe lọ. Ẹ mọ̀ lọ́kùn ara yín wípé on a normal level, you no fit do that kind thing. Ẹ máa wọ owó mọ́tò àlọ́ àtàbọ̀ 1,200 àbí 1,400 lọ́bọ̀ every Sunday láì gba salary. Account ibo lẹ fẹ́ kọ sí? Ṣé kò sí ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ lé yín ni? Kò sí ṣọ́ọ̀ṣì ládùúgbò yín ni? Ẹ kálẹ́ mọ́ mi Fúnṣọ́ Akínyẹmí. Ṣé kò sí ṣọ́ọ̀ṣì ní nearby tó yẹ pé bóyá owó mọ́tò ò lè ju ₦200 lọ, 300, tó fi wá jẹ́ oní 1,000 plus? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Èló lẹ̀ ń gbà salary? Ẹ níṣẹ́ lọ́wọ́ o. Ẹ dẹ̀ máa wọ mọ́tò every week. A dẹ̀ ní at times àárí 5 weeks, àárí Sunday 5 nínú oṣù, ìgbà míì àárí Sunday 4. Ó yẹ times ẹ, 14 times 5, èló salary yín kẹ́ ẹ tó jẹun, kọ́mọ tó jẹun? Mi ìwà bu yín, akọ̀ọ́nù ń yànnà náà ọ̀rọ̀ ni. Ẹ kúrò lẹ́mọ́ mi tèmi Tọ́pẹ́. Ẹ mọ̀ torí nǹkan tẹ́ ẹ ṣe lọ, torí ara nǹkan tẹ́ ẹ ṣe lọ ni wípé náà tún ni wípé ẹ ní owó tí mọ̀mísí yín fún yín pé wọ́n gbé, kí náà máa ń pè yẹn náà tó máa ní káwọn èèyàn. Ẹ̀ka lẹ́mọ̀ mi Ìyábọ̀, kí náà máa ní kán pè tó máa pe giving, ṣé offering àbí kí náà máa ń pè donation tó máa ní kéèyàn wá sanwó? Ẹni wọ́n pe 10,000, ẹni ẹ̀yin méjì lè jáde fún owó yẹn. Ẹni owó yẹn gan, owó yẹn tẹ́lẹ̀ kẹ́ ẹ fi jẹun ní owó tí mọ̀mísí yín fún yín, ṣùgbọ́n ẹ fi gbọ́tọ̀ lọ́hùn pé let me just do my best and leave the rest for God. Maybe one day, one day this man go open eye and see me. Ẹ ti wò wípé nígbà tí n bá máa fi ná bóyá bíi wàsó sílé Ọlọ́run tàbí 30 àbí 40,000, nígbà tó bá máa gbé mi jáde, in returns mo máa mú mílíọ̀nù mílíọ̀nù láyé sọ kó ń bẹ̀. Calculation ni. Ẹ má bínú bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀ o. Calculation ẹ ti calculate ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Fi wọ mọ́tò àbí tí n bá tún fẹsẹ̀ rìn. So nǹkan tó wá dùn mí ni wípé
Ìgbà tẹ́yìn bá wọn sọ̀rọ̀, sorry sir, ìgbà tẹ́yìn bá wọn sọ̀rọ̀, torí pé mi ò ní fẹ́ ṣe mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tí ó lórúkọ ni wọ́n. Nígbà tí ẹ jọ sọ̀rọ̀ lórí pé church, wọ́n fẹ́ gbé church kalẹ̀ ńbẹ̀ yẹn, ẹ̀yin dẹ̀ agree láti jẹ́ pastor wọn lórí church yẹn.
Bẹ́ẹ̀ni.
Now, ṣé ǹjẹ́ ẹ jọ ní àdéhùn pé òkè oye báyìí ni màmá sọ fún ẹ lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀, àbí báwo ni agreement yín ṣe jẹ́? Yeah.
Ẹ ṣe sá, èmi àti Pásítọ̀ Mákindé yẹn tó jẹ́ AG òun, assistant general overseer wọn. So èmi àti yẹn lájọ sọ̀rọ̀. Ó wá ní kí n má tiẹ̀ wulẹ̀ kan sẹ̀rọ̀ owó, pé nǹkan tí bàbá fẹ́ ṣe fún mi pò kọjá owó. Níwọ̀n
Wọ́n ní kẹ́ ẹ má jọ sọ̀rọ̀ owó, kẹ́ ẹ má tiẹ̀ wulẹ̀ sọ̀rọ̀ owó, torí nǹkan tí bàbá fẹ́ ṣe fún yín ó kọjá owó. Ẹnìyẹn ò dọ́dọ̀ Àgbàlá sọ pé iṣẹ́ tágbàlá gba ẹnìyẹn fún òun náà tún wá gbà yàn, ó gba Pásítọ̀ Tọ́pẹ́ pé kán máa ṣe. Ẹnìyẹn ń ṣiṣẹ́ ọ̀gá lé Pásítọ̀ Tọ́pẹ́ lórí, kò dẹ̀ fún Àgbàlá ní àbọ̀ pé mo máa ti gbà yan, èmi náà máa ti dọ̀gá o, mo ti gba Sunday school teacher tá máa bá mi kọ́ àwọn ọmọ o. Ẹ jọ, Mr. Tọ́pẹ́, ìgbà tẹ kó ní ti bí, nígbà wo lẹ ṣe ẹ ti lọ theology school ni ẹ ti lọ? Ẹ̀yin pásọ̀ yìí gan, alẹ́ rí nǹkan kó òfo lẹ rí, òfo orí burúkú lẹ rí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé ẹ ti lọ theology school nígbà tẹ dé lẹ fi sáré lọ bẹ̀rẹ̀, ẹ̀yin náà ṣe gba iṣẹ́ pastor, Sunday school teacher? Ẹni yẹn ò sọ fún yín wípé òun sọ fún Àgbàlá. Ó ní kẹ́ ẹ má sọ̀rọ̀ owó, pé salary, ẹ má base ara yín lórí salary, nǹkan tó máa ṣe fún yín máa jù bẹ́ẹ̀ lọ. Ẹni yẹn gan wà ṣọ́ yín lórí salary o. Ẹnu yín lẹ fi ń sọ ń sìn o. Àgbàlá ò dẹ̀ mọ̀. Ok, máa play eléyìí tán, ò máa wá lọ bí tí mò ń lọ. Ẹ má bínú, Mr. Tọ́pẹ́, ẹ má bínú. Bọ́rọ̀ mi bá àṣì díẹ̀ jù lálẹ́ yìí, ẹ má bínú.
Ọlọ́ àti ènìyàn tó lè kúrọ́ ẹ, ó ní nǹkan tó máa ṣe fún mi. Ó ní ṣèbí mo gbọ́ tó ń sọ pé wọ́n máa oníṣòwò máa kàn ní sùúrù ni. So ìyẹn wá mú mi sà, nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn sà, mo fi gbogbo ara ṣiṣẹ́.
Irúṣẹ́ wo Irúṣẹ́ wo ló bẹ̀rẹ̀ pẹ̀lú wọn?
Iṣẹ́ pásítọ̀ ni. So ìgbà tí
Arítẹnimọ̀ wí, ẹwọ ẹnu pẹ́ṣẹpẹ́ṣẹ.
mo ṣáà wá fi tọkàntọkàn tí gbogbo okun everything tí mo ṣáà wá fi bá wọn ṣiṣẹ́ yẹn.
Wọ́n lè ní Wọ́n promise yín nìyẹn o, wọ́n promise yín pé kẹ́ má worry tó fẹ́ ṣe fún yín.
Èmi nìkan. So mo dẹ̀ máa ń sọ fún ẹni tí wọ́n assist mi kejì yẹn, tó jẹ́ pé bíi ọ̀rẹ́ ló jẹ́ ságbàlá Gabriel, tó ti mọ́ra tipẹ́tipẹ́ ń bàdàn. So mo máa ń sọ fún, ó ní kí n ní sùúrù fún bàbá, ó ní bàbá máa settle mi, ó ní nǹkan tá à ń sọ nígbà tó bá dé, wọ́n ṣáà máa lọ parí olódó àti Muyideen gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún mi. Èmi náà wá ṣe kí ni mo ṣáà, torí èmi ni máa take Sunday school sir. Assistant mi yẹn kò wà lẹ́lẹ̀, máa take Sunday school, èmi máa take sermon every Sunday. Àfi ìgbà tó wá pẹ́, mo wá ń sọ fún bàbá yẹn, mo ní kò wò ó, mo ní ebi
Ẹkùn Dáúdù, God bless you. Mo rí message yín, God bless you.
Mo ní kò wò, mo ní ebi ń pa mí, ẹni kí n ní sùúrù. Mo ní báwo ni mo fẹ́ ní sùúrù dà ẹ́? Mo ní bóyá kẹ́kú calculate ìgbà tí mo ti ń bá iṣẹ́, bóyá kẹ́kúkú máa kọ́ńkú sọ salary yẹn fún mi. Ó ní tó bá yẹ pé salary ni mo fẹ́ béèrè, ó ní màá lose. Ó ní bàbá ṣé, ó ní kí n má worry. Mo ṣáà tún sọ fún kọ̀ọ̀kan nínú àwọn ọmọ ìjọ pé kì í ní, torí nínú ṣọ́ọ̀ṣì yẹn sà, gbogbo àwọn tó ń wá síbẹ̀, àwọn gangan nílò ìrànlọ́wọ́ náà.
Jẹ́ anything wà tá a lè rí gẹ́gẹ́ bí evidence pé in ministry wọn o, tó yẹ pé bóyá wọn á rí i pé ah, àwọn tó mọ Ìkòròdú, tó mọ church yẹn Kòròdú, tí wọ́n sọ pé ah, lóòótọ́ alàgbà yìí bẹ́ẹ̀ ni lórí ẹ tẹ́ bá ní evidence, ẹ jọ, ẹ bá wa display ẹ sójú skin kí ní nǹkan rí. Ṣé àwọn tó wọ aṣọ kọ́lọ́ kínní yìí, ṣé àwọn akọrin nìyẹn?
Àwọn akọrin wa nìyẹn sà.
Ok. Ẹ̀yin lẹ gbé Báíbù dání tẹ̀ ń preach yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Yes, ẹ bá a tẹ̀síwájú sà. So nígbà tẹ́ ẹ̀ ń ṣe pé lẹ́yìn wọn ò sanwó yẹn.
Owó yẹn, kí ló wá dùn mí jù ní during that time sà?
Ah, èèyàn burú o.
Gbà mí Ó nígbà tó yẹ pé mo lọ sí ṣọ́ọ̀ṣì tí mo lọ wàásù, mo ti wà stressed up.
Ọlọ́run.
Ẹ mọ̀ pé mo sọ fún yín, màá rìn débẹ̀, then màá ṣe Sunday school, màá tún ṣe sáà.
Wọn ò force yín o, Mr. Tọ́pẹ́. Gbogbo ohun tẹ́ ẹ fojú rí àbí kínní, ẹ̀yin lẹ fà á sí ara yín. Wọn ò force yín o, torí wípé ẹ nílò àánú. Kí màmá yìí ṣe torí mo dára tàbí torí pé mo mọ àdúrà àgbà ó, àánú, torí wípé ẹ nílò àánú. Ẹ jẹ́ n tún repeat ẹ̀: torí wípé ẹ nílò àánú lọ́dọ̀ Àgbàlá ló jẹ́ kẹ́ ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí. Gbogbo ìgbà tẹ́ ẹ ń ṣe kínní yìí, Àgbàlá kò mọ̀ pé ẹ̀ ń ṣe o. Ha! Ọlọ́run má jẹ́ àjìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Àgbàlá ò mọ̀ pé ẹ̀ ń ṣe kínní yìí o. This man no know anything about you o.
Ẹni tó gbà yín síṣẹ́ lọ́wọ́ ara ẹ̀, ẹni tó ń gbà síbẹ̀ tó tún lọ gbà yàn, kò délé kó deliver fún ọ̀gá pé, "Ọ̀gá, èmi náà máa tiẹ̀ tún ti gbọ́ ọmọ iṣẹ́ o." Ẹ̀yin lẹ̀ ń ṣe fúnra ara yín o. Ẹ̀yin dẹ̀ ní ìrètí wípé wọ́n la gbé mi jáde. Ẹni yìí ò dẹ̀ mọ nǹkan kan, kò dẹ̀ promise yín pé òun fẹ́ gbé yín jáde. Ṣùgbọ́n ẹni tó gbà yín síṣẹ́, ọmọ ọ̀dọ̀ tó tún gba èèyàn ọ̀yàn náà síṣẹ́, òṣìṣẹ́ tó tún gbọ́ òṣìṣẹ́ síṣẹ́, ìyẹn ò délé sọ fún ọ̀gá ẹ̀ pé, "Ah, ọ̀gá mi, èmi náà máa tiẹ̀ ti bẹ̀rẹ̀ ipò ọ̀gá o, ipò bàbá là ń bá bàbá. Èmi náà máa ti gbọ́ ọmọ ọ̀dọ̀ kan nísìn o, mo ti gbòṣìṣẹ́ theology àbí kí ni, Sunday school teacher kan o tí Kòròdú o, tá a máa kọ́ wa. Ẹjọ́ salary ẹ̀ tó bá ti ń tásìkò, ẹjọ́ máa bá mi san." Ṣé mọ̀ pé salary ẹyọ kan ní Àgbàlá máa máa san, which is salary bọ̀bọ́ yẹn ní Àgbàlá máa máa san? Àgbàlá ò mọ anything nípa Pásítọ̀ Tọ́pẹ́ yìí. Bọ̀bọ́ yẹn ò dẹ̀ lọ sọ. Ṣé ẹ rí àwọn tó ń báyàn ṣiṣẹ́? Ṣé ẹ rí ẹ? Wọ́n á sì máa forí àgbò méjì gbára wọn. Máa yẹn ò lọ sọ fàgbàlá, ṣùgbọ́n máa yẹn ń gba salary títí ẹ̀. Máa yẹn ń fọkàn Àgbàlá, ọkàn Pásítọ̀ Tọ́pẹ́ balẹ̀ wípé, "Ẹ má worry, pásítọ̀ máa ṣe, wọ́n á gbé yín jáde, ẹ má worry, ẹ má ṣe." Òun náà fọkàn ẹ. Ṣùgbọ́n ní yìí, Pásítọ̀ Tọ́pẹ́ yìí, ó calm, ó calm, ó ń count everything sórí Àgbàlá. Àgbàlá ò dẹ̀ mọ̀ kankan. Bàbá ń bá rí ẹ̀ wá ní wípé alágbọ̀rọ̀ dùtàn fọ̀rọ̀ lọ, Daddy Pẹpẹ yóòyò ẹ́, Daddy Pẹpẹ yóòyò tán fọ̀rọ̀ lọ. Àwọn wá gbà bí ẹni gbàgbá ọtí ẹ̀rọ bóyá wọ́n dà ní gbogbo yín yìí ẹ̀dá tágbàlá. Ọlọ́wọ̀n ọba ń gbọ́ gbogbo yín yìí, arítẹnimọ̀ wí aṣọṣọṣọṣọṣọṣọṣọ ẹ̀ẹ́dá tó máa yìí, Daddy Pẹpẹ ròrò, ẹ̀ẹ́dá tó máa yìí. Bọ́n bá kówó sí inú kinní yìí, àpò ara yín ni gbogbo yín máa máa kọ́kọ́ dù, torí ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe wàdùwàdù. Ẹ jẹ́ ń gbé ókùn díẹ̀ kò tán kí n wá lọ ànádá iṣẹ́ mi. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ àfọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tẹ̀rín gan, ẹ torí òṣì tẹ máa ń jẹ́ ǹsọ̀nsọ̀kúsọ̀ kiri, ẹ̀kọ́ pẹ́tíṣàn kiri, ọ̀tẹ̀ àpáyé mọ̀lẹ́ náà zọ. Orí yín burú bí egun tó léwèrè, ẹ̀yin olórí burúkú yìí.
Torí gbà tí mo tún máa fi trek back home, mo bẹ̀rẹ̀ sí lórí, mo ní tuberculosis.
Àìdé bí à ń lọ o, àṣẹ mẹ́yẹ bọ̀ làpò ni.
So mo wá yà sọ ọgbẹ fún wọn pé àgbà tẹ́lẹ̀ máa ràn mí, at least kan tiẹ̀ sí help mi ní nǹkan kan kí n máa fi jẹun. Kò sí nǹkan kan tí wọ́n dá mi lóhùn.
Olóbùkún yìí, dáríjì mi Ọlọ́run. Ìyí tí pásítọ̀ gbà gangan fúnra ara ẹ̀ pé Sunday school teacher kò salary tiẹ̀ fún Pásítọ̀ Tọ́pẹ́ o. Òun kò tiẹ̀ máa pò, òun fi Pásítọ̀ Tọ́pẹ́, ó ń lò wọ́n tó gòló. Pásítọ̀ Tọ́pẹ́ tí ẹ ti sùn lé.
Kan wá sàtí a lọ pàdé wọn ní nígbà tó ń dé láti Canada tó kọ́kọ́ lọ lọ ṣe crusade.
Mi ì ní bú yín lálẹ́ yìí, Ọlọ́run. Mi ní bú yín.
So bus stop Ògùnlóńtó ni mo sùn jọ yẹn. Then wọ́n wá ní ká ṣe rice two bag ní Kòròdú ṣọ́ọ̀ṣì wa. Ǹjẹ́ ìbílẹ̀ pé rice èmi tí mo jẹ́ pásítọ̀ ń bẹ̀ tán fún mi sà, ọmọ ìjọ ń bẹ̀ ló rà lọ́wọ́ mi kí lè máa rówó fi wọ mọ́tò lọ́bẹ̀ kí tún lè máa jẹun.
Pásítọ̀ Tọ́pẹ́, má kì í owó ní gbé.
Lọ́wọ́ mi. So
Ẹ má sunkún o, ẹ má sunkún o, ẹ má sunkún.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí pé mo sọ? Ṣé ẹ rí pé mo sọ èwo ní gbé? Nǹkan tẹ́ ẹ mọ̀ pé ti ṣe èwo á ní ẹ má kì, ẹ má kì lórí ìjó tèmi. Ẹ jọ, ẹ má kì. Ẹ ṣe sọ, ẹ jẹ́ ìfarabalẹ̀ ṣe ṣó tọ̀dọ̀ mi tán kẹ́ ẹ tó sunkún. Ẹ má bínú, mọ̀ pé wà bí ẹ má kì. Ìgbé tẹ́ ẹ fẹ́ mú sí yẹn, emotional depression ló fẹ́ fà. Ẹ jọ.
Kọ́ má rò pé ẹ fẹ́ fi ẹkún yín yẹn wá àánú lójú àwọn ọmọ Nàìjíríà.
Ẹ ṣé mi sọ Ṣé mi sọ?
Ẹ má sunkún o.
Ẹ má kì.
So gbogbo nǹkan wọ̀nyẹn sà, ó ń dùn mí, ó jẹ́ bànújẹ́ fún mi.
Ẹ má kì. Justice for you.
So question tẹ béèrè sà, ṣe wá rí ìgbà tí mo wá rí pé ṣe ni wọ́n ń tàn mí, tí mo ti message oríṣiríṣi evidence, gbogbo ẹ wà lórí phone tí wọ́n respond.
Don't cry.
So mo wá fún wọn ní harsh word immediate. Wọ́n dà máa tí máa ń sọ fáwọn Pásọ Mákindé yẹn tó wà ń bàdà tẹ́lẹ̀, à wọ́n ní bàbá ò kì í rí i. Then the other tó wọn tó ń assist mi wàá dẹ̀ ní wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n reply, wọ́n ṣe lé àni wọn. So ọjọ́ tí wọ́n wá fún wọn ní harsh word, wọ́n kàn block mi straight ni.
Ẹnìkan béèrè ń bí yìí, ó ní, "Are you working for God or for Àgbàlá Gabriel?" Kò sí bẹ́ẹ̀ ẹnìkan sọ kí ni o. So we are working for ourselves ni. So tó bá sọ pé pásítọ̀ kan ṣẹ́ lábẹ́ rẹ, tó bẹ́ ń gbé báíbù ẹ, ó.
ẹ̀ ń cover àwọn ibì kan, orúkọ ẹ̀ náà ń pè mọ́ bẹ̀ yẹn.
Ẹ kúrò lè
Ó túmọ̀ sí pé o due láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀. That is the fact, because mo máa ń sọ fún
Bàbá Caroline àbí kíní bàbá pupa, ẹ dákẹ́ ná, ẹ dúró ná. Daddy, ẹni mélòó lẹ́yìn náà ń sanwó fún àsọmọ òjò yín? Ẹni mélòó? Torí ẹnu yín ṣe pepepepe, ó ń ṣe pepepe. Onídìí láti gbẹ̀tọ́ ẹni, onídìí láti gbẹ̀tọ́ ẹni. Ẹ má sọ pé we are working for God or we are working for ourselves. Ẹni mélòó gangan lè sọ salary ẹ? Mélòó lẹ lè ṣe? Ìka oníjẹ́ ṣe títí ẹ bẹ́ẹ̀. Mo máa ń sọ pé kà ní gbogbo yín, ìkà, ìkà. Àwa yìí náà ti ṣiṣẹ́ fọlọ́run rí, àgbà kọ́bọ̀, àgbà ₦1. Àìmọye iṣẹ́ láì Àgbàlá Gabriel ti ṣe fún Ọlọ́run tí ò gba kọ́bọ̀. Ó máa ti sìyàn dáadáa tí ò ní gba kọ́bọ̀ kó tó di páláwùrà gbé débi tó dé yìí. Whether you like it or not, kò sí kó má ṣẹlẹ̀. Iṣẹ́ tara yín lẹ wá ṣe. Nígbà tẹ́ ẹ mọ̀ pé, ẹ má bínú o, má sòótọ́ ọ̀rọ̀, mo lè fi ẹ̀fẹ̀ sí o, bọ́ má sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tẹ́ ẹ wá dọ́dọ̀ Àgbàlá, àánú lẹ wá o. Gbogbo emotional depression àbí kí náà ń pè, emotional stress àbí emotional igbe tẹ́ ẹ fi sí yìí, kò need ẹ, need ẹ. I swear, ẹ need ẹ. Ẹ kò fẹ́ jẹ́ kó look like bíi pé wọ́n fìyà jẹ yín ni. Wọ́n fìyà jẹ yín láíláí. The more tẹ́ mọ̀ wípé you still have your two hands, your legs and everything, your body is still dey kápá, ó sì ṣe pápápápá, you can go and look for job rather than pé kọ́ máa ṣe Sunday school, kẹ́ máa ṣe nìkan Sunday school yẹn. Ẹ lọ wá iṣẹ́ tó máa fẹ́ ṣe ní monthly salary yín. Ẹ lè lọ wá iṣẹ́ tó máa fẹ́ ṣe yín lówó yín, tẹ́ máa máa gba salary yín, tí ò ní jẹ́ pé ẹ máa ṣẹ̀ máa dúró di ẹnìkan. Bọ̀ torí wípé ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá, torí wípé ẹ ń fi àánú ńlá, torí pé ẹ mọ̀ wípé 5,000 and 5,000 kìíní kan, àbí kí lórúkọ followers yẹn, 500 and kìíní kan thousand, 600 and kìíní kan thousand tẹ́ sọ yẹn, tẹ́ ẹ máa ń sọ pé ẹ rí sẹ́ ẹ rí followers ẹ kò tó gbé Muyideen. Ẹ mọ̀ wípé tí 500 and something thousand yẹn bá bà yín, ayé yín máa yí padà. Account yín á dẹ̀ máa mú mílíọ̀n mílíọ̀n láyé sọ lójú ẹsẹ̀. Ẹ mọ̀ pé kékeré labẹ́rẹ́ kéré, kò kì í ṣe mímì fàdìyẹ. Ẹ wò, ẹgbẹ́ ẹ̀tàn sílẹ̀, ẹ gbórí burúkú sílẹ̀. Bàbá yín ni bàbá yín máa máa jẹ́. Ẹ gbà fọ́gà yín, bàbá yín làgbàlá. Whether you like it or not, ẹ gbà fún orí, ẹ gbéjẹ́ forí. You no fit run this thing, e no easy kéèyàn tó gbé platform ẹ̀ lẹ̀ under 3 days, kẹ́dẹ̀ máa rí 10 million, more than that, 5 million, 8 million. Ẹ jọ, ẹ gbé fún ẹ gbó lórí àwọn olórí burúkú mílíọ̀n mílíọ̀n account tẹ ẹ ní, tẹ àwọn kìíní yín tẹ ẹ ní, ẹ ní kan gbé síta 3 days. Ẹni tó bá fún wọn 5 million, máa gbé fún wọn pé yes, ọ̀gá ni ẹ nínú ayé òmùta. Torí pé ẹ mọ̀ wípé tí 500 and kìíní kan thousand yẹn then nígbà yẹn tó bá wọ ọ̀dọ̀ yín, ayé yín máa mú yes. Torí ẹ̀ náà lẹ́yìn náà ṣe gbé tán, lẹ ṣe takú ti Jésù mọ́ lọ́rùn. Ẹ ṣiṣẹ́ fún. You know what you want, you know what exactly nǹkan tẹ́ ẹ fẹ́ gangan pé let me be, jẹ́ kí n ṣì máa rọ́jú, jẹ́ ṣì ní patient there, jẹ́ kí n ṣì máa rọ́jú, jẹ́ kí n ṣì máa yí mọ́. Maybe tí n bá ṣáà ń ṣe, tó bá rí mi, tó bá ń bá mi fún ní ọ̀rẹ́ pé ẹ̀ tó ń fún ní ṣé review ni àbí feedback pé ah, ok, Pastor Tọ́pẹ́ náà máa ṣe dáadáa o, kíní kan kíní kan, tó bá ń bá mi sọ̀rọ̀ mi létí ẹ̀, bóyá one of these á gbé mi jáde. Ẹ mọ nǹkan tẹ́ wá fún un, àfi tá a bá máa tanra wa o. Ẹ mọ̀ ọ́n ní tí èèyàn bá níkà, ó mọ̀ pé òun níkà. Ẹ ẹni tó burú mọ̀, ó ń wẹ́ni tó máa sọ fún un ni. Deep inside you, tẹ́ bá wà nínú yàrá yín, ẹ máa bára yín sọ̀rọ̀ ẹ̀yin nìkan, tí ò ní sẹ̀dá ọmọlàkejì yín níbẹ̀, tí ò ní sẹ́yìn ẹnì kankan níbẹ̀, tẹ́ máa bára yín sọ̀rọ̀ pé ah, èmi dẹ̀ ni mo tira mi sí kinní yìí o, mo lápá, mo lẹ́sẹ̀ o, I can still go and work, I can still go and look for ìjẹ́. Jẹ́ kí n lọ mi bá lọ wáṣẹ́ rádàdà kí irú nǹkan tí mo kóra mi sí yìí. But torí pé mo fẹ́ oore òjijì. Yeah, let me put it in that way. Oore òjijì. Ẹ má bínú, Mr. Tọ́pẹ́, ọ̀rọ̀ mi lè harsh, mi ì bú yín lálẹ́. Tòbí sí àtijọ́ búra wá ń jọ yẹn, mi ì bú yín. I know you are here. Tẹ́ ẹ bá sí ń bí, ẹ máa ṣe rí fídíò yìí. Or ó lè jẹ́ like ẹ máa pé, ah, eléyìí máa faster than the bullet, faster than the rocket, ooo bendo, faster than the kíní yẹn, òun lẹ lò. Ẹ sáré kọjá Ọlọ́run. Àjùmọ̀bí ò kọ tànú, àfẹnitọ́lọ́run bàbá rán sí ni. For the fact pé àwọn èèyàn pọ̀ ní ọ̀dọ̀ Àgbàlá, mo máa ń sọ kinní kan wípé Àgbàlá kọ́ ló ń ríran rí ìyàn o, Ọlọ́run ọba ń gbọ́. Adániwáyé ni, ẹni tó bá fi àánú ẹ̀ sí wọn lójú ni. Èèyàn lè ọmọ ìyá wọn lè jọ wà báyìí, kí ẹ̀gbọ́n ní gbìngbìn kí owó kó dẹ̀ má fi wọn àbúrò ẹ̀, kó dẹ̀ má náwó yẹn síta. Àánú ẹ̀ sí lọ́wọ́ ẹ̀ ni, tàbí ká dániwáyé má tí ì jẹ́ kó ríran rí, tàbí kẹ́ni yẹn gangan gangan kó ní nǹkan tó ìbòjú tó bò tí ò jẹ́ kó lóore rí. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ o. Oore òjijì, oore jẹ́ ń sáré kọjá ìgígé orí ewé, òun lẹ fẹ́ o. Ẹ mọ̀ fúnra ara yín, ẹ mọ̀, ẹ mọ̀. Kò kí ń ṣe pé tán bá on a norms, tán bá bí yín pé ẹ wá lọ ṣiṣẹ́ fàgbàlà, ẹ wò pé ṣiṣẹ́ fàgbàlà fún kíni, kí ló like ẹ ní ṣe náà, àbí kán ní kí ẹ wá lọ ṣiṣẹ́ f'Olúwa, ẹ ní ṣe o. You know you won't do it. Tán bá fi lọ yín, ẹ ní ṣe láéláé, Mr. Tọ́pẹ́. But torí wípé ó ti mú nǹkan kan dání, torí wípé ẹ̀yin gangan ti ní lọ́kàn wípé mo fẹ́ gbọ́ Àgbàlá kó ràn mí lọ́wọ́, mo máa ń sọ kinní kan. Ìkan nínú àwọn olóbùkún sàbàlá kẹ̀kẹ́ yìí náà, ẹ ní ₦1 nínú foundation ẹ ní ₦1, 1 cent ẹ ní nínú nǹkan tó ń ṣe. Ẹ dẹ̀ fẹ́ kó bá yín ran èèyàn lọ́wọ́, kó bá yín dáwó kan fi fly ọmọ yẹn travel out of the country. Nígbà tán bí ẹ̀yin náà, you still have the effrontery to even say it out. Ẹ ń sọ ní public pé èmi láíláí mi lè fi ₦1 mi síbẹ̀, àwọn tó ń fi síbẹ̀ kinní kan. But àwọn tó ń fi síbẹ̀, do you think they are stupid? Wọ́n ya wèrè. Nínú nǹkan tẹ́yìn ò fi sí inú ẹ̀ náà lẹ ti mú èèyàn wá látọ̀dọ̀ yín kó wá jàǹfààní nǹkan tẹ́ ẹ̀ fi sí, nǹkan tẹ́ ń fẹnu bàjẹ́. Ọlọ́run ọba inú ló máa ń wò ẹ́, kò kí ń wojú wa o. Tó bá jẹ́ Ọlọ́run ń wo ojú ni, àìmọye irú oore ò ní máa tọ́ sáwọn kọ̀ọ̀kan, because àwọn kan wà tí wọ́n rí owó ra pancake gidi. Irú èmi tí mi mà ti kéèkùn yìí, tí mi mò ń yọ̀ lónìí, ẹ mi like powder mi. Ẹni tó bá mọ̀ mi máa mọ̀ pé mi like my makeup, I don't like it. Irú èmi sì fẹ́ pé bóyá mo jàjàro ní €10 tí mo ra ń kàn mi sí lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ pé máì tí ìtànjẹ́ ń lo ẹ̀ fún 20 years àbí 30 years àbí 10 years, tí mo ra ń kàn lò díẹ̀díẹ̀ ẹ́ sírú àwọn kan tó jẹ́ wípé adániwáyé dáwọ́ makeup mọ́ wọn látọ̀run ni. Kò sí iye tán lè fi ra makeup, wọ́n máa máa ṣán ni. Bọ́n ṣe ń gbé bí síbí, náà máa gbé síbí, náà máa gbé concealer síbí, náà máa fa lẹ́ẹ̀dì báyìí, náà máa fa eléyìí síbí. Àwọn kan tí wà tán tún máa lọ ṣe iṣẹ́ burúkú sínú makeup. Ọmọ tó bá rí mi báyìí kò lẹ̀ mọ́ ni tipẹ́ ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ọba wa máa ń wojú ni, orí ò ní kún àwọn kankan o, kò ní dọ́dọ̀ àwọn tó ọmọ makeup méèkì o. Ọlọ́run bá ń gbọ́ torí àwọn akunjú, àwọn aṣesọ́jú ojú, àwọn àti orí ẹ̀ máa ti tán sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n Ọlọ́run ọba mi ju gbogbo wa lọ, kò kí ń wojú, ọkàn ni Ọlọ́run ọba máa ń wò. Nígbà tí ẹni yìí sọ wípé ẹ kíní kan gébú gébú gébú, do you think this man is nǹkan tí èèyàn ò, how will I say it, nǹkan tó mọ̀ pé kíní èèyàn ò kí ń bàjẹ́, èèyàn ò kí ń bàjẹ́. Gébú gébú gébú, ah, gébú bá síbí, gébú wá ṣàkáǹtì, ó lówó ń bẹ̀ o. Ẹni tí mò ń sọ yóò ní ₦1 ń bẹ̀ o. Ah, gébú gébú gébú.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ń bẹ̀ náà lè mú èèyàn wá pé kí ọmọ ọmọ tó dúndùn kan bá yín fly it out, kan bá yín dáwó fún ẹ. Rò bóyá Ọlọ́run wa gọ̀ ni. Ọlọ́run wa ò gọ̀. Ah, Ọlọ́run wa ò kò gọ̀. Ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Ọ̀nà tọ́lọ́run gbà ṣiṣẹ́ ẹnìkankan mọ́. Tó bá jẹ́ wípé adániwáyé gan fẹ́ ṣe ọmọ yẹn, mo yà síbẹ̀ ni o, tó fẹ́ ṣe ọmọ yẹn lóore, but through àwọn tán ti fẹnu baṣẹ́ ìránṣẹ́ jẹ́, ọ̀nà yẹn lè dì í, torí wípé ẹ̀rí oore gbà nígbà yẹn, ẹ dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn gbé lọ sọ́dọ̀ àwọn agbẹjọ́rò ayé, wọ́n dẹ̀ fi ẹnu odindi ọdún kan. Ẹ jọ, wọ́n wá bí arábìnrin yìí, èló gangan lẹ ní nínú ministry ẹ̀rí? Èló lẹ nínú foundation ẹ̀rí? Èmi ò lè fowó sí i, Ọlọ́run ò ní jẹ́, ṣùgbọ́n ẹ fẹ́ kí 500 àkíní kan thousand yẹn kó bí mílíọ̀n mílíọ̀n. Ẹ ṣe kó salary tẹ̀ ń gbà. We all dey collect salary now, àbí? Ẹ bẹ́ẹ̀ ń ṣiṣẹ́, ẹ kó salary yín 8 months or 10 months, ẹ kó jọ, ẹ kó lé ọmọ yẹn lọ́wọ́ kan fi fly it out. Bẹ́ẹ̀ ní ìwé ìgbélú, ẹ ṣe kẹ́ ẹ fún ní invitation, kẹ́ ẹ fi gbé ẹ mú ìyá ẹ̀ náà mọ́ àti bàbá ẹ̀. Ẹ lè rí ṣe, ṣùgbọ́n nǹkan tẹ̀ ń fẹnu bàjẹ́, ẹ dẹ̀ fẹ́ kí nǹkan yẹn kó bíire fún yín. Ẹ no, kò lè possible. Èèyàn kì í fẹnu bà Ọlọ́run jẹ́ kó tún ráàánú Ọlọ́run láéláé, kò possible. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ Mr. Tọ́pẹ́. Mr. Tọ́pẹ́, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ mọ nǹkan tẹ́ fẹ́ yá, torí bakery wà ńlẹ̀. Ẹ má bínú, ọ̀rọ̀ mi lè àṣì díẹ̀, òtítọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ. I no go insult you, no. Bakery wà ńlẹ̀, you no go there go do am, go do bakery job. Ẹ àwọn iṣẹ́ wo ló tún wà ńlẹ̀? Báńkì kìíní wà ńbẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ apply. Ẹ jẹ́ bá ń sa àwọn iṣẹ́ tó tún wà. Bricklayer ó wà ńbẹ̀, ẹ lọ síbẹ̀, àbí? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn iṣẹ́ oríṣiríṣi ó wà tẹ́ lè apply fún, ẹ lọ. Ẹ wò ó pé, ah, owó yẹn ìrìnà fẹ́ san fún mi. Nigeria of nowadays tó yẹ pé gbogbo ẹ̀ ti bàjẹ́, gbogbo ẹ̀ ti dàlù. Teaching kìíní wà ń bẹ̀, ẹ ṣe. Èló náà fẹ́ san kí n tó sanwó ilé, kí n tó sanwó ọmọ, kí n tó sanwó gbá, kí n tó sanwó ilé, kí ló fẹ́ kùn? Ẹ ti rò ó, ẹ ti rò ó, ṣùgbọ́n ẹ fẹ́ oore, oore gbà nǹkan gbì, oore ńlá, oore kàǹkà, pé tí kinní yìí bá lè sọlẹ̀ sínú ilé tèmi náà. Ẹ dẹ̀ mọ̀ nínú yín pé ẹ dẹ̀ láìka ọkùnrin ọ̀nù lọ́kàn lọ́lọ́run ọba wa máa ń wò, kò kí ń wojú wa. Wọ́n ní wẹ́dà náà wà ń bẹ̀. Alábàáwí tí wọ́n ìdí ẹ kú òjàre kápẹ́ńtà, ẹ pẹ́ kọ̀ǹpútà accessory ẹ̀wọ̀n yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Inú ni Ọlọ́run ọba máa ń wò, kò kí ń wojú wa. Bóyá ọ̀dániwáyé gan ti rí i pé ẹ nínú tó dá sí arákùnrin yìí from day one. Ẹ jẹ́ kí n sáré sàn kankan. Ẹ mọ arábìnrin tí mo gbé ọ̀rọ̀ wọn wá sórí, tí mo bá wọn raise owó, mọ́mì tí wọ́n ní àrùn jẹjẹrẹ ọyàn, tí mo bá wọn raise owó ń rà. Mo dúpẹ́, àwọn èèyàn fún wọn lówó, àwọn èèyàn fún wọn lówó dáadáa. Mọ́mì yẹn, ọ̀rọ̀ ló kàn rọ̀. Ibi tí àwa èèyàn ti máa ń mix ẹ̀ lélẹ́yìí o, tá a ti máa ń yí mọ́ra wọn. Mọ́mì yẹn, nígbà tí wọ́n sọ fún mi, ah, mo wá send message sí taxi driver tòótọ́ ṣáà ní àwọn kan ló ṣáà ṣe Uber, tó ń fi Uber ṣe kínní. Mọ́mí Adénúgà, ẹ kúrọ̀ lè mà. Ẹ wá sọ fún mi, mo wá mú ọmọ á send message sí ọ̀dọ̀ àwọn àgbàlá. Mo send message sí WhatsApp wọn, mo ṣáà kí wọn, wọ́n reply mi lójú ẹsẹ̀. For the fact pọ́n reply mi, mi sọ pé àgbàlá ló reply mi o. Àìmọye ìgbà tó jẹ́ pé ẹlòmíì máa rò bóyá òun bá mi sọ̀rọ̀ ni, tí ò ní ṣèmi náà ń bá sọ̀rọ̀, ẹlòmíì náà ń bá sọ̀rọ̀ yá. Mo send message sí wọn. Mi ti torí ẹ̀ gbàlù kí n máa jó, kí inú mi máa dùn pé àgbàlá bá mi sọ̀rọ̀. No, No, mo mọ̀ wípé òun ẹni yìí kọ́ ló bá mi sọ̀rọ̀, because ẹni yìí máa ní private number ẹ̀ gangan gangan tí ò ní wọ̀n sí ẹ̀dá Ọlọ́run kankan tó jẹ́ àwọn tó bá súnmọ́ dìgbì ló máa ní lọ́wọ́. Mo ní wọ̀nkúlùwọ̀ wọ̀nkúlùwọ̀ yẹn ẹ́, mo sì ní 1,500 and messages WhatsApp tí mi ti kà lórí ẹ̀, 1,500 and something messages WhatsApp tí mi ti ṣí n kò dẹ̀ ní ṣí. Mo dẹ̀ ní tèmi gangan gangan ní WhatsApp mẹ́ta. Ìbáwùn mi kí n bọ́ta, mo lè má mú wọn kúlùwọ̀, ọwọ́ mi lè má kàn látàárọ̀ dalẹ́, message akọ máa wọ̀ bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ní ìyí tí màá mú dáńtọ́ ẹ pé tí n bá rí message ń bẹ̀, mo mọ̀ pé ẹni tó bá ní lọ́wọ́, ẹni tó súnmọ́ mi dáadáa ni. Kí n wá nítorí wípé mo send message sí orí WhatsApp wọn, kí n wá lágbàlá ló reply mi. Mo á kọ síbẹ̀ pé mo á send kí ni mummy yẹn sí wọn. Ìgbà tí mo send ẹ̀ sí wọn, wọ́n kà, wọ́n rí bọ́n ṣe rí message yẹn, like ẹni tó reply mi, ó lè jẹ́nu àwọn ọmọọṣẹ́ wọn. Gbogbo wa la máa ń busy, èmi náà máa ń busy. Kí n máa wá bínú wípé ẹ wọn ò bá mi sọ̀rọ̀, sórí mi ò ó ń fàpò ní àbí kíní ni? Because mo mọ̀ pé ẹni yìí kọ́ ló ń bá mi sọ̀rọ̀, ẹni yẹn kọ́ ló ń bá mi sọ̀rọ̀. Ó ṣọ̀ fún mi dáì. Ó lè jẹ́ kan nínú àwọn protocol ẹ̀ ló mú fóònù dání at that particular time tí message tèmi wọlé, àbí torí wípé mo wá ti sọ pé mo ẹ̀ máa sọ pé kinní kan, torí wípé ẹni yóò ṣe é, torí wípé ẹni yẹ ò ṣe. Ṣe rí Ọlọ́run ọba wa, inú ló máa ń wò ó. Jẹ́ kí inú ẹ mọ́sọ́mọlàkejì ẹ ń gbogbo ọ̀nà. Ó máa ń ṣílẹ̀kùn àánú. Mr. Ojikutu ẹ̀kalẹ́, torí wípé ẹni yẹn mo send kan sí wọn pé ẹ̀wọ̀n wá sọ̀rọ̀, wọn wá ṣe kọ́kọ́, kí n máa wá bínú, kí n wá bọ́ síta pé Àgbàlá bọ́ síbí, ṣebí mo send kan sí ẹ, ò dá mi lóhùn. Mi sef, I dey busy. Àìmọye messages tí mi kì í kà. I no go read down. Yes, you go just dey send, dey send. If I like, I go read. If I no like, I no go read. No fit kill me, no fit mú mi sí, because ìmí tó máa ṣí báyìí, orí ẹ̀gán máa máa gbóná ni ní wetin happen gangan. Mo ṣì ní 1,500 and something messages tí mi tí kà ń kò dẹ̀ ní kà yà. Mo ní ìyí tí mo máa kà lójú ẹsẹ̀, kí n wá bọ́ta kí wọ́n ní Àgbàlá, Àgbàlá. Ṣùgbọ́n Ọlọ́run ọba yìí, ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa màrídìí ni, àwa màrídìí ni Ọlọ́run ọba mi ti torí wípé torí pé mo send kan síbẹ̀, Àgbàlá kọ́ ló ń bá mi sọ̀rọ̀. Òun lẹ gbọ́ tí mo sọ yìí, òun kọ́. Ṣùgbọ́n Ọlọ́run rí ọkàn mi, ó rí wípé kò ń ṣe pé ìfẹ́ ara tèmi ẹbí kinní kan ni. Ọlọ́run gbé aláàánú kan ṣoṣo dìde fún màmá yẹn, aláàánú kan, aláàánú kan tó gbé gbogbo kinní màmá yẹn, ó gbé dìde nítorí wípé àdákẹ́ yìí náà ni, torí wípé we dey talk, we dey pariwo síta, bẹ́nu wá ṣe rí ṣọ̀nṣọ̀ yìí náà tí ò ṣe mú yẹ ẹ. Ọlọ́run gbá láàánú kan dìde. Ọlọ́run ọba rí wípé mi ń tako ìṣerere èèyàn kankan, mi ń dẹ̀ ní pé torí wípé mo send sí wọn, wọn wá sọ mi ti torí ẹ̀ disturb wọn níwájú Ọlọ́run ọba tó ní májẹ̀mú. Mi ti torí ẹ̀ sọ̀rọ̀ níjọ́ kejì pé ẹ, have you read my message? I don't have that time. Èmi gangan náà ń busy, ẹni yìí náà máa busy 24/7. Ẹ mọye appointment tó máa máa ní ni, ẹ mọye ibi tó máa máa lọ léde ni, ẹ mọye èèyàn tó ń pè ní, ẹ mọye kọ́ gbà mí àfẹ́ dorí ẹ̀ rú. If you have the brain, you should be able to think. Ẹ mọye nǹkan tó máa máa fèsì ní àfẹ̀sì tàwọn ọmọ ẹ̀, tìyàwó, ṣọ́ọ̀ṣì, eléyìí, màmá ẹ, bàbá ẹgbà, àbúrò ọ̀hún kìíní káwá ojúlùmọ̀. Ṣé ẹ tiẹ̀ wà ara wa sàbàlá kẹ̀kẹ́ táláwùrà dá sáyé yìí tí wájú ó pọ̀ jù? Torí ẹ̀ ní bàbá Tinubu ṣe sọ pé òun ò gbọ́ nǹkan kan.
Ó pọ̀ jù. Tó bá jẹ́ pé gbogbo call àgbáyé ni Àgbàlá ń gbé ni, ẹ ti pa. Tó bá jẹ́ gbogbo messages àgbáyé ló ń dáhùn sí, ẹ ti pa. Owó gò ní lè rówó fi jẹun sára ẹ̀. Truth. Mi ti torí ẹ̀ pé wọ́n níjọ́ kejì àbí kí n ṣe "Hello sir, hello sir" for what? I keep moving. Mo bọ́ta lọ́jọ́ kejì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ran màmá yìí lọ́wọ́. Mi ti torí ẹ̀ ní àfọ̀rọ̀yàn no. Tágbàlá ò bá sí bẹ́ẹ̀ ńkọ́? Tágbàlá ò bá sí níbẹ̀ ńkọ́? They will still survive. They will still survive. Ṣáà fẹ́ pa ni? Àgbàlá o, Àgbàlá o, ah, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ah, Àgbàlá. Ṣe gbogbo kíní yìí náà kò ń ṣe ọ̀rọ̀ nǹkan ní 1 million, 2 million, 3 million, 10. Ṣùgbọ́n Ọlọ́run ọba mi ń wo, ẹ wá ń wojú Ọlọ́run ọba, ń wo ọkàn. Ọlọ́run taari aláàánú kan, aláàánú kan. Àwọn èèyàn dá owó fún ọmọ yìí. Yes, àwọn èèyàn dáwó, ṣùgbọ́n Ọlọ́run taari aláàánú kan sí màmá yìí. Èmi lè fọkàn síbẹ̀, mo kàn ṣe sàbálà kẹ̀kẹ́ lọ bẹ̀ ni pé jẹ́ kí n try. Mi ń push ẹ̀, mi ń push ẹ̀ mọ́ pé ẹ kí ẹ ṣe ti rí lánàá, ṣe ti rí níjẹta, ẹ tí sọ̀rọ̀ ni. I don't have that time. Mi gangan, èmi gangan ò ráyè. Ọlọ́run ọba ń gbọ́, I no get time. Kí n máa disturb ẹni lẹ́ni. Why? Why? Nǹkan tá a kì í get nìyẹn pé ẹni yìí náà ní family títí ẹ, ẹni yìí ní nǹkan tóun náà máa ṣe fara ẹ, ẹni yìí ní time tóun gangan náà máa ronú, ẹni yìí ní àsìkò tóun náà jókòó tá a rò pé òkè ayé mi gangan gangan, báwo ló ṣe fẹ́ rí, ìjọ mi báwo ló ṣe fẹ́ lọ síwájú. Ṣùgbọ́n a máa ń fẹ́ kó jẹ́ pé entitlement olórí burúkú yìí náà ni, "You must do it for me," entitlement wèrè yìí. Èmi lè ṣe sàbálà kẹ̀kẹ́ lọ bẹ̀ pé jẹ́ kí n kàn try, jẹ́ kí n kàn try ni. Mi ì push ẹ̀ fọ́, mo lè fi message yẹn wọ̀nyí. Mi ì sọ pé ẹ káàárọ̀ ọjọ́ kejì, that is me. Mi ì sọ pé ẹ mà kúrọ̀ lẹ́ o, "Good afternoon sir, I hope you did not." Fún kíni? For what? It means I'm stressing him. Why tí mo fẹ́ máa fi message tèmi pa WhatsApp ẹ̀? Why tí mo fẹ́ fi message tèmi bà WhatsApp wọn jẹ́? Because why? I don't know why tèmi fẹ́ fi tọ̀dọ̀ tèmi tún máa fi dọ̀tí WhatsApp wọn. Mi kí wọn láàárọ̀ pé check your account, I've sent ₦1 million to you. Kí máa fi ọlọ́ mo lè máa disturb ẹ̀ kó jẹ́ bòmíì ní aláwùrà ti fẹ́ gbàánú dìde, kó má já látọ̀dọ̀ ẹ̀. People don't get this thing. Ó lè má jẹ́ látọ̀dọ̀ ẹ̀ àtọ́ láàánú ti fẹ́ sọ̀rọ̀. Ṣé nígbà tí màmá yẹra láàánú, ṣé mo padà wá síta? Ṣé mo wá báyàn pé ẹjọ́ ẹ kò? Did you see me talking about that woman anymore? No, I stopped immediately. Tán ti rí oore, stop. Back to bọ̀dà, kí lórúkọ bọ̀dà yìí? Bọ̀dà Tọ́pẹ́. Òun ló jẹ́ kí n mọ̀rọ̀ lọ síbẹ̀ pé bọ̀dà Tọ́pẹ́ mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ ohun tó fẹ́ kan tó lọ sọ́dọ̀ Àgbàlá, pé ọ̀dọ̀ Àgbàlá ni mo ti fẹ́ ṣiṣẹ́. Ẹ mọ ohun tẹ́ fẹ́, orí òjijì lẹ wá. Mi wá bú yín lálẹ́. Èmi àti yín, we don búra wa that day, but mi wá bú yín lálẹ́. Mi wá ó ní Daddy Caroline mo fẹ́ lọ fún.
Church is for business. I'm saying it loud and clear. Church is business center ní church.
Ibi pásítọ̀ lẹ́yìn náà.
Yẹn pé ó dédé pè mí, mo ní mi mọ́.
Ẹ mọ̀ pé máa kó sí i lọ́wọ́.
Ṣé ẹ gbọ́ mi sà?
Iṣẹ́ wo ni ìdùnnú yẹn ṣe ló ń ṣe?
Ẹ wọ́n wà ní tó property sà. So ó dàbí pé Àgbàlá Gabriel jẹ́ ambassador ẹ̀ sà. Àgbàlá Gabriel jẹ́ ambassador ẹ̀ sà.
Ìdùnnú Homes and Property, àbí? Ok, Ìdùnnú Homes and Property. Ọ̀rọ̀ rẹ náà sọ náà, gbogbo ẹni tó bá ti mọ Ìdùnnú Homes and Property, ó yá tètè wá contact mi o, kó wá defend ara ẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Ẹgbẹ́nu sọ̀hún járe, kẹgbẹ́nu dákẹ́, ẹgbẹ́nu sọ̀hún.
Bí
Kó wá contact mi o, kó wá defend ara ẹ̀. Who be you? Ẹ̀yin dà? Who be you? Ẹ̀yin tó kówó lé lọ́wọ́ tẹ́ ẹ gbọ́ ni. Ẹ sọ fún Dùnú Homes and Ìbùkún Homes and Soft Property kó wá gbọ́ ọ̀rọ̀ ẹ náà sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn o. Ọ̀rọ̀ ẹ náà ń gbẹ́nu sí mic lọ́wọ́lọ́wọ́ o. Kó wá contact mi, kó wá contact yín Sàbàlá Kẹ̀kẹ́. Ìgbà tó bá contact yín tẹ̀ ní account number sí, ẹ ti ya wèrè inú ayé, ẹ kó sì dànù. Ẹ bọ́ síbí yìí, mo ní ìdìrè. Ẹ jẹ́ ń bá, ẹ jẹ́ kí n fìyẹn sílẹ̀ ń bẹ̀ yẹn. Mo ti débi tí mò ń lọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ mú daddy tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, daddy pupa yẹn tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Bọ̀dà Tọ́pẹ́, nísìn ẹ wo comment yín ẹ. This thief that claim that ìkíní kan kìnì kan kò wọ́n dáadáa mọ́. Ẹ mọ̀ pé mo gbé sórí péjì mi, kò ṣó dáadáa ń gbà torí pé mo ti zoom, ó ti kéré, mo ti ṣe, ó ti kéré, so mi lè rí comment yẹn kà dáadáa. Nísìnyí ẹ máa mọ olè nínú ẹni yìí, nínú ẹ̀yin àti Àgbàlá. Ẹ máa mọ ẹni tó ṣe é fọkàn tán nínú Àgbàlá àtẹni yìí. Ẹ máa mọ àpapín, àpamọ́bẹ́, àpamọ́pò nínú ẹ̀yin, nínú ìpè mi lókàn àti nínú Àgbàlá. Gbogbo tí yín sàbálà kẹ̀kẹ́ ara yín láì ṣe. Tó bá jẹ́ pé ẹ̀yin laláwùrá gbéṣẹ́ tó gbélé Àgbàlá lọ́wọ́, ṣọ́ọ̀ṣì yín máa ti dàbí Tóyèdépò. Ṣọ́ọ̀ṣì yín ó máa ti dàbí ti bàbá Adébóyè, ó máa ti dàbí ti bàbá Chris Ọ̀yákìlómẹ̀. Á ti máa yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹ, ẹ ti máa lo private jet. Tó bá jẹ́ yín lẹ nírú nǹkan yẹn lọ́wọ́, tó bá jẹ́ yín lẹ ní. Àbíbí báyìí kọ́làjọ Àgbàlá fẹ́ ṣàjọ̀dún conference, àbí kíni meeting, àbí kíni wọ́n ṣe last convention tó ṣe, àbí kíni ẹjọ́ tó rán mi létí, sábẹ́ẹ̀sì náà ṣe last tágbàlá ṣẹ̀ṣẹ̀ bí àwọn fans pé wọ́n nídìí 100 and kíní kan cement táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń dáwó. Tó bá jẹ́ yìí ni, ẹ ti wọ́ ilẹ̀ ṣọ́ọ̀ṣì yín dọ́rùn, ẹ máa ti ra, ẹ ti ra ayé báyìí, ẹ rà dé sánmọ̀, ẹ máa rà dọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ ti wọ́ gbogbo ẹ dọ́dọ̀ bàbá gọ̀dù, ẹ ti wọ́ gbogbo símẹ́ǹtì ibẹ̀ báyìí, á máa kọ́ ní bọ̀lọ̀, á ti dàbí ti bàbá Adébóyè. Ẹ ti fi jet sẹ́gbẹ̀ẹ́, ẹ ti foríṣiríṣi sẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n Ọlọ́run òjọ yìí àṣebàjẹ́, Ọlọ́run òjọ yìí o. Gbogbo èké tí ẹ ṣe, gbogbo irọ́ tí ẹ pa, ẹ padà lulẹ̀ ní o. Ẹ lulẹ̀ dànù. Ẹ bọ́ síbí, ẹ̀yin tẹ́nu yín jó fèlèfèlè fèlèfèlè fèlè bí àmàlà tó jiná gangan. Ó ń fẹ́ mi mọ̀ láì what I can do. Ẹ má kí n kọrin bí. Ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí o, Daddy Carolina, ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí. Nǹkan nǹkan náà jọ ni wá. Ẹ má kó ìtókùn sórí afẹ́fẹ́ o, ká má kó o. Ẹ jọ, ẹ ra fi mọ́ lórí tí mo fẹ́ play. Ẹ má kó ìtókùn jáde, ẹ ṣáà ẹ ra ṣe normal thing tó bá yá. Ẹ má kó ìtókùn síta o, ẹ jọ. Ẹni bá rí yín tẹnu yín jó bèlèbèlè bèlèbèlè alẹ́ mọ́ àbí ẹni tí ò gorí òkè mímọ́ yìí lọ á jẹ́ni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò fọkàn rẹ̀ fókè fún gbà asán, tí kò sì búra ìtàn, òun ni yóò rí bùkún gbà lọ́wọ́. Ẹ̀yin ò lè rí nǹkan kan tó rọ́wọ́ yín ò funfun gbáláwú kò mọ́. Alápàpín nìyín, ó yá.
Kí àwa fọwọ́ ròyìn tó fẹ́ máa kọ́ wa lójú báyìí o.
Ah, ó kọ́ wa lójú o. Mo dé bí mo lọ, mo dé bí mo dé. Ẹ àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín o. Gbogbo òfò tí ẹ ṣe, ẹ ti lulẹ̀ o, ẹ ti lulẹ̀ ni o, ẹ ti lulẹ̀ ni o, ẹ ti lulẹ̀ ni o, zẹ́ gbọ́. Ẹ padà lulẹ̀ ni o, ẹ padà lulẹ̀ ni o, ẹ padà ṣòfò ni o. Gbogbo kíní tí ẹ kọ, gbogbo kíní tí ẹ kọ sí gbogbo station yẹn o, gbogbo petition yẹn, gbogbo petition yẹn o, ẹ padà lulẹ̀ ní zẹ́zẹ́. Ẹ wo, ẹ bá mi jó sí, Gbogbo petition yẹn o, gbogbo Àgbàlá, Àgbàlá jí mi lówó, Àgbàlá jí mi nílé, Àgbàlá fà mí nídìí ìyàwó, ẹ padà lulẹ̀ zẹ́nzẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ̀ ní bá mi jó sí kinní? Ó yá, ó yá, gbogbo sẹ́ńsísàn yẹn o. Olórí burúkú Muyideen, ó rí pọ́n ti borúkọ ẹ̀ jẹ́. Daddy, ẹ̀ bá wa ṣe part two o. Mo fẹ́ mọ orúkọ Muyideen inú ayé, bóyá alábàárù ni. Gbogbo zẹ́zẹ́zẹ́, ó yá, gbogbo zẹ́zẹ́zẹ́, gbogbo petition yẹn o, gbogbo petition yẹn o, gbogbo petition zẹ́zẹ́. Olórí burúkú yìí, ẹ padà mọ́fò ni, ẹ padà lulẹ̀ ni, ẹ ti ṣí èrè inú ayé. Ó yá, ẹ máa bọ̀. Ẹnu yín ló ń yọ̀ bí ọ̀gbọ̀nà tí ò jiná. Ó yẹ wá gbọ́. Daddy, ẹ jẹ́ ń dá padà sí ẹsẹ̀ yín. Ó yá.
Tí àwa fọwọ́ ròyìn tó fẹ́ máa kọ́ wa lójú báyìí o.
Ó yá, ó kọ́ wa lójú o. Òyì burúkú lélẹ̀, àwọn olórí burúkú.
Pásítọ̀ púpọ̀ yìí lè rántí bàbá kan tó ń pè ní.
Ìpè mi ló kàn.
Bàbá náà bọ̀.
Ìpè mi ló kàn ni.
Tó ń pè ní bàbá ìpè mi ló
Ìpè mi ló kàn ni. Yé yé, bàbá ìpè mi ló kàn, ìpè mi ló kàn ni. Mo mọ̀ pé wà ń bí, mo mọ̀ pé wà ń bí yá. Bàbá tó ń pè ní ìpè mi ló kàn, ó yá.
Tí ó máa ń ṣe ṣóògbà kan, ó ṣe ṣó Àgbàlá Gabriel.
Ó gbó bára gan o.
Ó ṣe tó rinlẹ̀ díẹ̀.
Ah, ṣe gbọ́, ṣe gbọ́, ní ẹ̀rin ilẹ̀ inú ayé, ẹ̀rin ilẹ̀ ìsàpò. Àjọ máa wò orí è blue app yìí.
Along the line, ìgbà tó ń ṣe ṣó yẹn, mánu kan wá, ìyẹn olóhùn pásítọ̀ Àgbàlá Gabriel.
Pásítọ̀ Tọ́pẹ́ ni.
Bóyá a lè má rántí ìgbà tó gbé wá nìyẹn wá tí yẹn ṣàṣọ̀rọ̀ ń pa Àgbàlá Gabriel pé Àgbàlá Gabriel ló fóun lówó nǹkan kan bẹ́yẹn.
Pásítọ̀ Tọ́pẹ́ ni.
Ìgbà ló di ogójì èrò wájà.
Justice for Pastor Tọ́pẹ́.
Ó ṣàṣọ̀rọ̀ mánu yẹn, Àgbàlá Gabriel yẹn, pásítọ̀ yẹn, mo mọ orúkọ ẹ̀, bóyá kinní kan ṣe.
Pásítọ̀ Tọ́pẹ́ ni.
But ẹ bá rántí mánu tó pè ní ìpè mi lókàn yẹn.
Àwọn ni.
Ó ṣàgbé mánu yẹn one time yẹn. Ó fi mánu yẹn gbowó. So
Justice for Pastor Tọ́pẹ́. Yeah, justice for Pastor Tọ́pẹ́. Pastor Tọ́pẹ́, ẹ máa rí justice, ẹ máa worry, ẹ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn, ẹ̀yin ẹ wò, ẹ máa rí Ọlọ́run, ẹ máa rí justice. Wọn ní san kíni àpọ̀tì sọ̀rùn. Owó, ẹ fọkàn balẹ̀ jàre. Ibo ló wà? Ẹ padà síbí. Yáyáyáyá. Ah, ẹ kó sí i lọ́wọ́, Ọlọ́run bá ń gbọ́. Ẹ̀yà ẹ̀yà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ga o.
So pásítọ̀ púpọ̀ yìí lè rántí bàbá kan tó ń pè ní ṣé bàbá náà but
Ṣètò lè kí ṣe bàbá wọn ní bọ̀dà nìyí.
tó ń pè ní Bàbá ìpè mi ló kàn.
Bọ̀dá ìpè mi ló kàn.
Tí ó máa ń ṣe ṣóògbà kan, ó ṣe ṣó Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen. Ó ṣe tó rinlẹ̀ díẹ̀.
Orin ilẹ̀ o, àbùsí náà la bá ń bẹ̀.
Tó ṣe ṣó yẹn, mánu kan wá, ìyẹn olóhùn pásítọ̀ Àgbàlá Gabriel.
Pásítọ̀ Tọ́pẹ́.
Bóyá a lè má rántí ìgbà tó gbé wá nìyẹn wá tíyẹn ṣàṣọ̀rọ̀ ń pa Àgbàlá Gabriel pé Àgbàlá Gabriel ló fóun lówó nǹkan kan bẹ́yẹn gbàṣẹ ìgbà ló di ogójì èrò wájà.
Justice for Pastor Tọ́pẹ́.
Ó ṣàṣọ̀rọ̀ mánu yẹn, Àgbàlá Gabriel yẹn, pásítọ̀ yẹn, mo mọ orúkọ ẹ̀, bóyá kinní kan ṣe, màá tó ti gbàgbé orúkọ yẹn, but ẹ bá rántí mánu tó pè ní ìpè mi lókàn yẹn. Ó ṣàgbé mánu yẹn one time yẹn, ó fi mánu yẹn gbowó. So wọ́n wá ní kí n fún mánu yẹn ní 20,000. So lẹ́yìn tí ó ti gbowó tán, èmi ṣáà message ẹ̀, mo ó ń ṣe live, mo ní kó fún mi ní account number kankan bẹ́ẹ̀ yẹn pé mo fẹ́ fún mánu pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, mo fẹ́ fún lówó, mo ní ká fún ní 20,000. Okay.
Tó ń yé yín.
Along the line, ó send account ẹ̀ sí mi, but unfortunately àbí fortunately, àmọ́ tí mo ta ti mi ta máa bèsè sí.
Wọn gbogbo ẹ̀ náà ni.
Kò fowó yẹn jíṣẹ́. So mo kàn tẹ̀ dín ní about 2 weeks ago.
Ẹ jọ, ṣé nǹkan tí daddy yìí ń sọ ṣóyè yín? Nígbà tí daddy brother ìpè mi ló kàn tí wọ́n ń sàbálà kẹ̀kẹ́ àgbàlá ń gbà yẹn, tó ń wá gbogbo èèyàn kan wá gbẹ́nu sí mic lọ́dọ̀ wọn, Pásítọ̀ Tọ́pẹ́ lọ gbẹ́nu sí mic lọ́dọ̀ wọn. Gbogbo àgbáyé rí interview yẹn tó ó rìnlẹ̀ gidi, òun la play tán yìí. Àbálò àbábọ̀, wọ́n lọ fẹ́ ṣe Pásítọ̀ Tọ́pẹ́ ní oore, oore ẹ̀dẹ́. Máa ṣoore ẹ̀dẹ́ ẹ̀dẹ́ fún mi kó ló fi ṣàdánwò ni. Èmi láìkí orin gan-an. Má ṣoore tó pa mí lẹ́kún kó wà rí rẹ́nà pẹ́. Wọ́n wá làwọn fẹ́ ṣoore fún Pásítọ̀ Tọ́pẹ́ láì mọ̀ pé orí ẹ̀dẹ́ náà fẹ́ ṣe fún wọn. Wọ́n láwọn fẹ́ ṣoore fún wọn. Wọ́n ní kán fi káwọn èèyàn máa fún wọn lówó, kán fi account number. Ṣé bẹ́ẹ̀ ń bá gbàlà ń gbà yẹn? Àní gbogbo ohun tẹ́ ẹ bú máa yìí fún ló ra yín lọ́wọ́. Ṣé máa yìí, a grown up man báyìí, baálé ilé tán ti sọ bọ́bọ̀ sọ bọ́bọ̀ sọ bọ́bọ̀ ẹ́ tí wọ́n ti ṣe dáadáa nínú ayé wọn ò ní account number àbí? Tí pásítọ̀ ìpè mi ló kàn ṣáwọn ní charity ni? Ṣé pásítọ̀ ìpè mi ló kàn, ṣé àwọn dá organisation kìíní sílẹ̀ pé ọmọ aláìníyàrá mò ń tọ́jú o, ọmọ tí àwọn òkú mọ́ṣúárì ni àwọn ń tọ́jú o, òkú ọjọ́ 16 ni àwọn ń tọ́jú o, àwọn arọ ẹlẹ́sẹ̀ kan làwọn ń tọ́jú o, ẹ̀jẹ̀ bá wà fo. Èwo gangan gangan ni pásítọ̀ Tọ́pẹ́ dálẹ̀ tó fi jẹ́ wípé nígbà tí wọ́n fẹ́ ṣe máa yìí lóore, tó fi jẹ́ wípé account number yín lẹ̀ gbé lẹ̀? Ṣe rí i pé wèrè ń gbogbo yín? Ìhun tẹ́ ẹ kan àgbàlá mọ́ òun náà lẹ́yìn náà tí repetition ní olóbùkún nìyẹn ẹ̀ tí ẹ mọ̀wé repetition ẹ máa ń jìráàfù ni àwọn olóbùn sọ. Ìhun tẹ́ ẹ kàn mọ́ òun náà ni gbogbo yín lẹ̀ ń ṣe. Ìhun tí ò jẹ́ káwọn ti sàbálà kẹ̀kẹ́ Muyideen ṣe yẹn tán ṣe lè gbà á, ojú káwọn mọ́ ni. If not, they will still do the same thing. Àìwá fi account tí wọ́n lẹ̀ fún aṣọ gìnìgìnìgìnì wọnú mọ́sálásí, security tó wà nínú account Fẹ́yìmúṣù Fètègbẹ̀wà ó kọjá ogun Boko Haram, ó kọjá àgbà tí wọ́n wá ṣọṣẹ́ ní Lẹ́kì toll gate, òkú ọjọ́ 15, òkú òtútù, òkú inú yìnyín, òkú inú ooru, òkú bíi tí Mohbad wà, òkú bíi tí gbogbo òkú ayé ló péjọ síbẹ̀. Wọ́n wá ń fi email gbára wọn báyìí, wọ́n fi phone number. Muyideen ò padà nísinmi, Muyideen ò padà nítùsílẹ̀. Olóbùkú, olóbùkú, inú ẹ̀ ló máa kú sí lòṣì. Ẹ jọ̀ọ́, mo padà sórí ìbọ̀dà Tọ́pẹ́. Ṣé bọ̀dá yìí ò ní account details? Wọn ò l'account number tí wọ́n lè gbé fún ìpè mi ló kàn pé account mi nì, ẹni tó bá fẹ́ fowó sí fún wọn, ẹ máa fowó sí fún wọn. Ibẹ̀ ni kẹ́ ẹ máa bá wọn fowó sí. Oní nǹkan bówó owó bá wọbẹ̀, wọ́n á mọ̀. Bówó ò bá mọ ọbẹ̀, wọ́n á mọ̀. Kò ní sí gbogbo orú eléyìí. Kí ló dé wáì tẹ́ ṣe fi account number yín sílẹ̀? Ẹ wọ́n fẹ́ à Pásítọ̀ Tọ́pẹ́ yìí, ó bú ṣége sí àǹtí Adéjọkẹ́ lára. Mo rí gbogbo comment yẹn, wọ́n bú ṣe wọ́n jọ fúnra wọn jẹ́ comment section. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àǹtí Adéjọkẹ́, mo jẹ yín ní gift. Mo rí comment yín, mo ṣe ẹ́ back to back ilẹ̀ fún ẹni yìí jẹ. Ọlọ́wọ́n bá ń gbọ́. Ẹ wá ṣe yẹn, ẹ wá fi account tiyín sílẹ̀, àwọn èèyàn wá ń dáwó sí i.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.